M karsa pelgde tɩ wẽed n pelle n tooga zabda wʋsgem daoa la wẽed n pelle m kẽn tɩ bɛɛba tar m tʋʋba tɩ wẽed n pelle tɩ saga ned n pãbd n bala tɩ wẽed n pelle wẽed n pelle pa nan kelg goamã wẽed n pelle wẽed n pelle rat n be wɩɩdmã wẽed n pelle wẽed n pelle tɩ m toog sẽn waoogd wẽed n pelle wẽed n pelle yaa ligda la m baoodmã wẽed n pelle. B roga fom tɩ wakɩr ka ye fo ba pa tara fo ma pa tar ye lo modg n kẽesa fo me kolle n tẽb n nam sẽn da fo ka ye tɩ beoogem na wa teega fo me ye tɩ diplôme paam tɩ tʋʋm ka ye tɩ sẽn no noor n wẽed pelle tɩ bɛɛba tar fo me yaoonde tall tẽebem da wa tʋʋm pa be yaoolg ned n be yaoolga tʋm tʋm n ba fo noog dɩ pa tɩ b tʋʋd ne yaoolga tõog toogem da wa Wẽnnaam pa gõe yeb na yãba nin-bãalga sik sũur sẽn noor n tʋm tʋm tɩ beoog na yɩ vɛɛlga m ma wã yĩngã dɩ la m loke paam m ligda malem date paam n da mobil bɛda n yeta yãke ra kãne gẽngã bala mana date mam n paama soabla maam n dɩta naabã wẽnde pʋɩ n ligda tɩ ta y kõm la pisi pisi bɩ ya kobsi kobsi bɩ ya pisi yẽ bala mam dɩta kẽn tɩ m karsa pelgdẽ tɩ m wẽed n pelle n tooga zabda wʋsgem daoa la m wẽed n pelle m kẽn tɩ bɛɛba tar m tʋʋba tɩ m wẽed n pelle tɩ saga ned n pãbd n bala tɩ m wẽed n pelle wẽed n pelle pa nan kelg goamã wẽed n pelle wẽed n pelle rat n be wɩɩdmã wẽed n pelle wẽed n pelle tɩ m toog sẽn waoogd wẽed n pelle wẽed n pelle yaa ligda la m baoodmã wẽed n pelle. Fo teoogo baaba ligd n dɩta sã n loog ne fo na bãnge tɩ na nong fo ma fãa yaa setãmã oma ye bala fo wẽnde fo kẽnda wĩntooga tɩ wĩndga tɩ loe n pa kos bũmb ye ra sõam sũurem da wa beoole yaa rare tʋm fo tʋmde fo kẽndame tɩ ta fɛta kãske tɩ bɛɛba get fo me laoodẽ tɩ kambã get fo me rẽgdo tɩ rat n bol n dol yɛsdẽ pa fo ligdã yɩ nan pake ra kelg b goamã tɩ ya bãse y ne veut pas te voir les dépasser al bɛɛba raba ya fo halke bɛɛba sẽn data ya fo bas tʋʋmã wã lebg wa bãmba ad fo sẽn tʋmd n paam ne wakɩra yiiba zabda bãmba m togs tɩ bãng tɩ rãmb tel menga sõog ne yalga tʋm fo tʋʋma fo lokr n na n kɩ tɩ sukira yalba wẽed n pelle pa na kelg goamã wẽed n pelle